Mo kí everybody o. Mo kàn fẹ́ sáré ṣe fídíò yìí pápápá ni, ẹ má gbà bó bá ṣe jẹ́ náà ni. I just want to do it like a freestyle or so. Free Tani Ọlọ́run now, free Tani Ọlọ́run now. Ó sì wà ń bẹ̀ pé free Tani Ọlọ́run now, a sì wà lórí ẹ̀, torí gbogbo nǹkan tí Tani Ọlọ́run ṣe kì í ṣẹ̀bi ẹ̀ o. Àwọn àáfàá yìí ló bẹ̀rẹ̀. Àwọn àáfàá wọ̀nyí, àwọn ló bẹ̀rẹ̀. Àwọn ní rúsídà, àwọn lẹ́kọ̀ọ́ ẹ̀dá, àwọn ló bẹ̀rẹ̀. Kí wọ́n máa bọ́ sórí íńtánẹ́ẹ̀tì kó máa condemn ẹ̀sìn ẹlẹ́sìn, ṣó dáa bẹ́ẹ̀? Tó bá condemn ẹ̀sìn tiẹ̀, wàá máa pariwo. Ẹ máa gbọ́ nǹkan tí Ustaz Jamiu Adégúnwà tó sọ, tí Tani Ọlọ́run fún lésì, tí Tani Ọlọ́run fún lésì gbà yẹn. So ọmọkùnrin yẹn kò jẹ̀bi o, ẹ kàn fọwọ́ lágbà lójú ni, kò jẹ̀bi rárá o, but Ọlọ́run bẹ́ẹ̀.
Máa gbọ́ bọ̀dá yẹn Ajágúwà.
Òótọ́ ọ̀rọ̀ tó korò ni o.
Ẹ máa gbọ́ o, Ustaz.
Kéèyàn jẹ́ olóòṣà tó ń bọgi, tó ń bọ̀pẹ̀, tó ń bọ̀ṣun, tó ń bọ̀ ṣọ̀pọ̀nná, tó ń gbégún, tó ń gbégúnnu, wàláì, ó dájú kéèyàn jẹ́ Christian lọ.
Kí ló bá dé gbogbo ilé yìí?
Bọ̀dá àwọn kan.
Ẹ Tani Ọlọ́run. No, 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 wait.
Wọ́n sì láwọn ò ní gbọ́, àwa náà ní gbà.
Don't worry, don't talk.
Èyí tí àwọn fi ń pawó tó fi ń jẹun.
Let me fast forward. Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Wọn ò lè kúrò lórí kí wọ́n mọ̀ bú ẹ̀sìn ẹlẹ́sìn.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ jẹ́ kó tún sọ̀rọ̀.
Kúrò ká mọ̀ bú ẹ̀sìn ẹlẹ́sìn.
Ẹ jẹ́ kó tún sọ̀rọ̀ síwájú sí i. Ah, kíní yẹn ò play. Ok.
Wọ́n máa ń bọ́ ni, wọ́n fún lóúnjẹ ayó tó bá.
Ah, kíní yẹn ò play dáadáa.
Invested.
Sorry, sorry, sorry. Sorry,
We're invested in bringing you to the forefront of Asia, which is why we're paying close
Oh, shit. Ẹ máa gbọ́ nǹkan tí Ustaz Jamiu
Wọ́n wá yó ọ̀ǹdẹ̀ àbí tó lọ́wọ́ mọ́ ọ̀tọ́ fẹ́ sìn wọn ọmọ lọ́hùn. Àwọn Ṣàngó mọ lọ́hùn, Ọya mọ lọ́hùn, Ògún mọ lọ́hùn, Ògún á bá wọn sin Ọlọ́run tóògùn bá yó tán.
Èwo la bò sí
Bí táwọn gọ̀ sí nìyẹn.
Ibi táwọn gọ̀ sí.
Ẹ wá wo Christian.
Ẹ máa gbọ́ o. Mi mọ̀
Táwọn àwọn ń sìn Jésù ni, àwọn ẹbọ Jésù, àwọn ń sin Jésù ni.
Christian sí Jésù.
Ẹ jẹ́ ká ló dé àyínká méjèèjì kẹtẹ̀lé.
Ta ni Muslim
Tó bá tiẹ̀ wá sin kórè yín wá burú tó bẹ́ẹ̀ gẹ́.
Ṣé ẹ kì í sin Muhammed náà?
Ẹ̀gbọ́n mi yé, olúwa ní burú o. Ó ní ẹsẹ̀ wá yí bá ń bá mú pé ìsìlámù ìsẹ̀ wá sún mi. Má lọ ṣọ́ọ̀ṣì o.
Má lọ church o.
Wọ́n máa bọ́ gí lẹ́yìn.
Lọ máa bọ́gi léyìn.
Wàláhì, ó better ju kó lọ ṣọ́ọ̀ṣì lọ.
Ó better ju kó lọ church lọ. Very good.
Torí gbàgbọ́ tí wọn ò dáa rárá.
Ìgbàgbọ́ Christian ò dáa rárá.
Ṣé jọ̀wọ́ dájọ́ bó ṣe máa rí rè?
Ẹ máa gbọ́ o.
Bó fẹ́ wọ̀ kọ́ bó ṣe máa rí nìyẹn. Àwọn ò ní problem. Tá a fẹ́ ṣe rice, a máa gbó omi kaná. A wàá fọ rice sínú omi tó bá gbóná. Ṣàpé igi la fi kó iná tó fi jò.
Omi ló bá fi kó.
Ṣé láwọn ológun, ọlọ́ya, oníṣọ̀pọ̀nná, ẹlẹ́bọ, àwọn la máa dà sínú omi gbóná.
Ẹ máa gbọ́rọ̀ burúkú.
Níjọ́ àwọn ni rice jọ̀ dájọ́.
Is that Islam? Is Islam a religion of
Ṣé wàá rí igi tá a fi kó àwọn ni Christian.
Christian náà máa fi ṣe igi ìdáná.
Àwọn ló máa jó àwọn yẹn jiná. Ṣé àwọn aládé rú ni?
Ìyẹn Christian, àwọn Christian.
Ẹ̀gbọ́n mi yé, ṣe àpẹẹrẹ sí ìtúwúlò láti jẹ fáwa àwọn òwúrọ̀.
Ṣé ń gbọ́?
Ẹ̀kún ní bínú, wàláì, bó ṣe rí nìyẹn. Wà yóò fò tọrọ.
Òótọ́, òótọ́ wèrè wo ló ń sọ?
Wàláì, wọn ò fò tọrọ, ó máa ń dùn mí gan. Wàláì, ayé yìí ti sú mi. Àdá ẹ̀ lọ sọ́tọ̀.
Ẹ Gbọ́nà ọ̀run lọ.
Àfihàn.
Orí ẹ ti yí ìwọ.
Ẹ̀fẹ́ lọ́tà.
Orí ẹ ti yí.
Ẹ fẹ́ máa kó ọ̀rẹ́ kó ọ̀rẹ́.
Orí ẹ ti gbálẹ̀.
Ẹ jọ ọ̀rẹ́ ò la lè ṣe láyé tá à ní ṣe lọ́run náà.
Ustaz Jamiu Adegunwa, you are a very stupid and foolish man for condemning our religion.
Torí ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni o.
Ìbárẹ́ ayé.
Lágbára òun ṣẹ́gun tó sọ ó níbi tí àwọn oníṣẹ̀ṣe gọ́ọ̀sì tiwa nìyẹn ipe àmọ́ rán
Ní tí Tani Ọlọ́run jà fún nìyẹn o, tó di ẹjọ́ o.
Ó ní Kìrìsìtẹ́nì tiwọn ó láwọn ló wá ló pọ̀ jù.
Wait, ẹ jẹ́ n tún show yín another one o.
Ó ní
Ìyìn tó ń ṣe ní Ìlọrin láwọn ẹlá katakítì, ìyìn tó ń ṣe sí Ìlọrin fún àwọn oníṣẹ̀ṣe níbi court tó ń ṣe fún ọ ní court tán lọ. Ẹ máa gbọ́rọ̀ tó ń sọ lábẹ́lẹ̀ ní abẹ́ fídíò yẹn, lábẹ́ kámẹ́rà. Ẹ máa gbọ́.
Gbogbo àwọn tó ṣe meeting pẹ̀lú kọmíṣánná, tájọ ṣe meeting pẹ̀lú kọmíṣánná níjọ́ yìí, gbogbo àwọn tó wà níbẹ̀, mo ní ìdí àdírẹ́sì.
Àwọn oníṣẹ̀ṣe náà sọ̀rọ̀ tí wọ́n jẹ́jẹ́ wọn o pẹ̀lú lọ́ọ̀yà.
Kò yẹ kẹ́ gbé sí live.
Kò yẹ kẹ́ gbé sí live. Ẹ máa gbọ́ bó ṣe ń bú wọn lábẹ́lẹ̀ o.
Ẹ jẹ́ ká lọ.
Ìyá mi, àdúrà yóò gbà.
Ẹ fetílẹ̀, ẹ máa gbọ́ wọ́n ṣe ń bú wọn. Ṣẹ gbọ́? Orí yóò gbaná, amínà. Ọlọ́run náà bí wa. Orí yín burú kankan gbogbo ẹ̀.
Jẹ́ wọlé jẹ́.
Well, don't let me waste your time at all. Mo kàn sáré play kí ni yẹn ni. Mi mọ̀ bóyá kí ni yẹn clear dáadáa lábẹ́lẹ̀. Nílé ẹjọ́, ní court premises, ní house, ní street ní Ìlọrin, àwọn alákatakítí, àwọn mùsùlùmí Ìlọrin, wọ́n ń ṣépè fún àwọn oníṣẹ̀ṣe àtàwọn lọ́ọ̀yà àtàwọn oníṣẹ̀ṣe tí wọ́n ṣe ń kóra wọn lọ. Wọ́n tún ṣe amínà fún amínà amínà, wọ́n tún ṣépè fún wọn. Ṣó dáa bẹ́ẹ̀? Kí la fẹ́ sọ ayé dà? Ṣó dáa bẹ́ẹ̀? Ẹ wo Ustaz Jamiu Adégúnwà tó ń sọ wípé ó dáa kí àwọn èèyàn tó bá tiẹ̀ kúrò ní mùsùlùmí, tó bá ti kúrò nínú Islam, tó ní pé tí ẹ ti bá àbí orí ẹ ti dàrá báyìí, ẹ ti bàjẹ́, tó wá fẹ́ lọ sínú ẹ̀sìn, má lọ sínú Christianity. Ó dáa kó kú lọ sínú oníṣẹ̀ṣe, kó lọ máa bọ Ṣàngó àtàwọn egungun lẹ́yìn. Tó bẹ̀ sí condemn Christianity, tó ń condemn Christianity, tó ń condemn Christianity. Ìyẹn ni Tani Olohun dìde fún nísìn tí Tani Olohun defend religion tiẹ̀. Tani Olohun náà, ó máa ń sọ nípa ti Christianity o, nípa tàwọn Christian, ó máa ń sọ nípa tàwọn Muslim náà o. Kò sí Christian kankan tó mú Tani Olohun, kò sí Christian kankan tó mú Tani Olohun tó lọ bá tó arrest ẹ̀, tó ṣe kíní kan. Ẹ̀yin mùsùlùmí náà ní ṣá, ẹ̀yin mùsùlùmí náà ní ṣá. Ẹ dẹ̀ ní pọ́lọ́n lẹ́ ń sìn, ẹ dẹ̀ sọ pọ́lọ́n lẹ́ ń sìn. Ẹ wá gbé Tani Olohun, ẹ fi pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n àbí? Ẹ kò sí problem, ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ. Mo ṣáà pé lọ́jọ́ kan jọ́ kan ó máa bọ́ ń bẹ̀. Then Tani Olohun, ọ̀rọ̀ yìí wà fún ẹ. Mo rí nǹkan kan, wọ́n gbé ẹ nígbà tó jáde, nígbà Tani Olohun jáde tán, wọ́n gbé gorí ẹṣin, ó wọ aṣọ white sínú, ó wá fi àǹkárá aláràbarà, ó fi ṣe èyí tó wà lókè tí wọ́n kàn fi ṣe lékè báyìí. Bọ́n ṣe gbogbo orí ẹṣin tán làwọn oníkan, àwọn kan bí oníwèé ìròyìn, wọ́n wá gbé máìkì wá, wọ́n ní kó sọ̀kalẹ̀ lórí ẹṣin yẹn, pé kó sọ̀kalẹ̀ wá. Wọ́n fẹ́ wo bó ṣe ń rìn, wọ́n fẹ́ wo bóyá lóòótọ́ náà fìyà jẹ. Then Tani Olohun, nínú ẹ̀mí ẹ̀ lọ́hùn, nínú ojú ẹ̀ lọ́hùn, ó fi ń yé wọn wípé ó ń ṣàpẹẹrẹ fún wọn pé wọ́n ti gbìyànjú ẹ̀, pé wọ́n ti gbìyànjú ẹ̀ pé kóun look fresh tó ń bá jáde, kó má bàa rí pé wọ́n fìyà jẹ òun, but òun ò gbà wọn láàyè. So bóyá sọ̀kalẹ̀ lórí ẹṣin yẹn, wọ́n ní kó sọ̀kalẹ̀ lórí ẹṣin. Àwọn ọ̀tá bí ọ̀rẹ́ ni wọ́n o, wọ́n pera wọn lóníwèé ìròyìn, wọ́n fẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó wá bọ́lẹ̀ lórí ẹṣin. Nígbà tó máa bá wọn sọ̀rọ̀ tán, tó máa bá wọn sọ̀rọ̀ gbogbo experience ẹ̀, ó wá fẹ́ gun ẹṣin yẹn padà. Wọ́n á ní kó má gun ẹṣin, wọ́n ní kó lọ gun márúwá, pé márúwá tán park sọ̀kan ẹ̀ ní kó lọ gùn. Ó ti wà lórí ẹṣin tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n tún wá, àwọn náà ló fọgbọ́n tán kó bọ́lẹ̀ lórí ẹṣin. Nígbà tó grant interview tán, ó wá fẹ́ gun ẹṣin yẹn padà. Wọ́n ní irọ́, pé kó má wulẹ̀ gun ẹṣin. Àwọn ṣe àwọn ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́ sí ni o. Wọ́n ní kó lọ wọ márúwá, kó lọ gun márúwá. Ibẹ̀ yẹn ni Tani Olohun wà tó ti ń decide èwo ni kóun ṣe, ṣé márúwá ni kóun lọ gùn ni àbí ẹṣin tóun ti ń gùn ni kóun lọ gùn. Ìyẹn ló ń ṣe lọ́wọ́, ló ń decide lọ́wọ́ tí ìran yẹn fi parẹ́, tí ìran yẹn tí mo fi tí ìran yẹn fi ká kúrò. So gbogbo ẹ̀ ó dọwọ́ Tani Olohun. Ẹ máa fi àdúrà ràn lọ́wọ́. Àárín ọ̀tá ló wà. Àwọn kan máa wà, wọ́n máa wá, máa ṣe bí ọ̀rẹ́ sí ọ̀tá wọn. These people are very desperate o. In tí ojú tèmi gangan rí nígbà tá a bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa Tani Olohun yìí, mi ìṣọmọdé mọ̀ náà. In tí mo rí tán gbé kinní, tán ka kinní sólú ẹ̀ lórí, tán ka kinní sólú ẹ̀ lórí, tí ọ̀rìn ń bolú ẹ̀ mọ́lẹ̀, tí ọ̀rìn ń bolú ẹ̀ mọ́lẹ̀.
Kó tó di pé orúkọ agbára tó ń gbàyàn là tó fi kíní. Oh my God, ah, Ọlọ́run yanu. Lálábàárò mi, Olúwa lálábàárò mi, lálábàárò mi, Olúwa lálábàárò mi. Bá ti kú ọ̀tá ìbáyọ̀ wọn lálákọ̀rí ọmọ ti lọ. Olúwa lálábàárò mi, ọba tó làjú afọ́jú, Olúwa lálábàárò mi. Tó jí òkú dìde, Olúwa lálábàárò mi. Ó rìn lórí òkun, Olúwa lálábàárò mi. Tó ṣàgàndọ́ lọ́mọ, Olúwa lálábàárò mi. Lálábàárò mi, Olúwa lálábàárò mi. Iyọ̀ ayé, Jésù níyọ̀ ayé. Iyọ̀ ayé, Mẹ́sáyà níyọ̀ ayé. Ọba tó rìn lórí òkun, ṣe bóun níyọ̀ ayé. Tó làjú afọ́jú, òun níyọ̀ ayé. Tó jí òkú dìde, òun níyọ̀ ayé. Tó ṣàgàndọ́ lọ́mọ, bàbá yẹn níyọ̀ ayé. Iyọ̀ ayé, Mẹ́sáyà níyọ̀ ayé. Ẹ lè máa bàjẹ́. Iyọ̀ ayé, Mẹ́sáyà níyọ̀ ayé. Ọba tó jí òkú dìde, ṣe bóun níyọ̀ ayé. Lálábàárò mi, Olúwa lálábàárò mi. Bá ti kú ọ̀tá ìbáyọ̀ wọn lálákọ̀rí ọmọ ti lọ. Olúwa lálábàárò mi. Olúwa ẹ̀ bá ti dòkú dànù. Gbogbo tá à ń wò lórí afẹ́fẹ́, lórí íńtánẹ́ẹ̀tì, tá a rò pérépéré wàsá wàsá kọ́. Àwọn people, they are desperate, they are desperate lórí pé a fight, à ń sọ̀rọ̀ lórí ọ̀nà àkìí pa lọ ilé ẹjọ́. A lè gbéra nísìnyí pé a kúrò níbí báyìí, à ń lọ sí Nàìjíríà, pa fẹ́ lọ máa defend Tani Olohun nílé ẹjọ́. Any medium tá a bá mọ̀ la máa lò náà káyé gbọ́ ẹ lórí pé à ń sọ̀rọ̀ pé free Tani Olohun náà, free Tani Olohun náà, lẹ́bẹ̀ẹ́ sí attack olúwẹ̀. Ọmọ ọ̀rọ̀ alẹ́ fẹ́ lèmi, Yorùbá, Yorùbá lèmi, ọ̀rọ̀ alẹ́ fẹ́, Òṣìtù, ọ̀rọ̀ alẹ́ fẹ́, ọmọ Òṣìtù, ọ̀rọ̀ alẹ́ fẹ́. Àwọn kan á ti máa pè ní Èrètúfẹ̀. So ìbá jẹ́ Christian jù bẹ́ẹ̀ lọ, mi lè gbàgbé orísun wa. Ọjọ́ wo ni ṣé àwọn Saudi Arabia, ṣé wọ́n gbàgbé orísun orírun wọn? Tẹ̀ ń fight fún ẹ̀sìn wọn bí wèrè nísìn ẹ́, tẹ̀ ń fight fún bí wèrè. Ṣé Saudi Arabia gbàgbé orísun wọn? Tẹ̀ wá kágídí borí, tẹ̀ di alákatakítí ẹ̀sìn ẹ́ lórí kíni? Torí ẹ̀sìn, torí ẹ̀sìn, torí ẹ̀sìn. Usman Dan Fodio àbáwọn tó mú Islam wọ Nàìjíríà, ẹ tọ́ka sí nǹkan ribiribi tí wọ́n ti ṣe tá a lè fi ṣe pé nǹkan tó make sense, bóyá nǹkan tó mú tó jẹ́ bí ẹ̀kọ́, tó jẹ́ bí university, bí ẹ̀kọ́, bí school, bí hospital, bí àwọn technology báyẹn. Ẹ àwọn tó mú Christianity wá, àwọn missionaries, a lè tọ́ka sí àwọn Roman Catholic Mission hospital tán ti dá, irú hospital tó wà ní Olúyọ̀rọ̀ ní Agúgù, tó wà ní Ìbàdàn, Olúyọ̀rọ̀ hospital, Olúyọ̀rọ̀ Catholic Hospital àbí nǹkan. Ṣe bá àwọn missionaries, àwọn Christian ló ń wá. Ìkan náà tó wà ní Ọ̀wọ̀, ẹ ṣe St Louis Hospital ní àbẹ̀wò ni tó wà ní Ọ̀wọ̀, a very prominent hospital, very popular hospital tó wà ní Ọ̀wọ̀ ní Ondo State. Wọ́n pọ̀ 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 bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Gbogbo schools, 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 àwọn schools, primary school, secondary school, títí dé university, University of Ibadan. University of Ibadan, ṣé kìí ṣe àwọn West ló mú wá? Ṣé Lárúbáwá, èdè Lárúbáwá ló ti wá? Ṣé àwọn àfa àra àwọn Muslim tó ti graduate ní University of Ibadan? Nígbà tó wáyé pé kèfèrí ni wọ́n, ẹ̀ ṣe má lọ sí school wọn? Ẹ àwọn ló dá school sílẹ̀ kó tó di wáyé pé àwọn Muslim náà ẹ̀ṣẹ̀ wá ń sọjí, kí àwọn ẹ̀ṣẹ̀ máa dá school sílẹ̀, tá a fi ní Ahmadiyya Grammar School, kìíní kan, Asarudin, AUD, gbogbo ẹ̀ bẹ́yẹn. Ẹ máa ṣe rádaràda dànù dànù. Ẹ̀sìn tẹ́ gbé lórí tí ò mú lọ síwájú wá sílùú wa. Ẹ a ní àwọn Roman Catholic school báyẹn bẹ́ẹ̀ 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 lọ, kó tó di pé ìjọba wa ń gbà wọ́n lọ́wọ́ àwọn Catholic, àwọn missionaries, àwọn Anglican, àwọn Baptist, irú àwọn Baptist High School, Olivet Baptist High School, Ọ̀yọ́, Mount Olivet, gbogbo àwọn school báyìí, àwọn missionaries ló dá sílẹ̀, àwọn àtàwọn Western. Kì í ṣe Saudi Arabia ló dá wọn sílẹ̀ tí gbogbo yìí rẹ̀ ti jàǹfààní ẹ̀ ń bẹ̀. Ẹ̀sìn wo ni, I mean, ìlọsíwájú wo ni Islam wá fún wa?
Ìlọsíwájú òní Islam wá fún wa? Point to the sun. Gbogbo àwọn schools tó yẹ pé àwọn missionaries yẹn dá sílẹ̀ àtàwọn kínní, àwọn colonial masters, gbogbo àwọn schools tó dá sílẹ̀, especially àwọn, let's talk about the missionary schools, àwọn, I mean, àwọn the school àtàwọn missionaries dá sílẹ̀, àìmọye, kó tó di pé ìjọba ẹ̀ṣẹ̀ wa ń gbà padà, ìtọ́ ẹ pé ẹ̀ṣẹ̀ wa bọ́ sábẹ́ ìjọba ẹ, àwọn ló dá àwọn schools yẹn sílẹ̀, láwọn churches, àwọn missions, missionaries school, àwọn missions yẹn, Catholic school, kínní kan, Baptist High School, Mount Olivet, gbogbo ẹ̀ ó pọ̀ bẹ́ẹ̀ ẹ, ó pọ̀ bẹ́ẹ̀, kó tó di pé ẹ̀ṣọ́ àbọ̀ sábẹ́ ìjọba. Àwọn school tó tún bọ́ sábẹ́ ìjọba yìí náà, lẹ́yìn àfa yìí náà lẹ́tún lọ ń instigate with religious violence, pé káwọn ọmọ, àwọn ọmọ mùsùlùmí tó ń lọ síbẹ̀ kọ́ máa lọ ní Christian schools, kọ́ máa lo hijab, pé kọ́ máa lo hijab. Ṣé hijab jẹ́, ó jẹ́ àṣà wa nínú oòrùn? Ọmọ mi ti kúrúkùsà àti borí ẹ̀bí kínní, kọ́ máa lo hijab. Irú rádaràda náà ló ṣẹlẹ̀ ní Ìwó nígbà kan tán lọ́ mú ẹgba, táwọn àáfàá kan mú ẹgba tán na àwọn ọmọ lójú ọ̀nà, tán ni wọ́n lo hijab. Irú nonsense wo ni? Irú ìlú wo la wà? Ṣé Saudi Arabia náà ti colonize wa ni? Ṣé hijab, ká máa de hijab mórí nínú òòrùn, ṣó bá ẹ̀sìn wa mu? Ṣó bá àlàáfíà ara wa mu? Ṣó bá weather wa mu? Ṣé hijab ló máa yẹ kíyàn lọ sí ọ̀run? Nísìnyí báyìí, bá tún ṣe ń sọ̀rọ̀ gan nísìnyí, àìmọye àwọn ọmọ tó ti ń force ní kọ́ máa kọ́ Arabic, kọ́ máa kọ́ kéwú ní school. Irú ọmọ ID, mo pàdé ọmọ kan, kò tí ju bí, it was last year, ọmọ IDC primary school kan ló bá bẹ̀rẹ̀ sí kéwú, ló bẹ̀rẹ̀ sí ẹ bisimilayi rahman rahim yesterday aliya nígbà, ah, Christian, ọmọ Christian dẹ̀ ni wọ́n. Báwo ló ṣe mọ kíní yìí? Ah, wọ́n á ní wọ́n ti ní káwọn máa kọ́ ní school, wọ́n ti ní káwọn máa kọ́ ní school. Ẹ́, ǹjẹ́ àwọn Christian ní oppose ẹ̀? Ṣé àwọn Christian ní oppose kíní yẹn? Bẹ̀dẹ̀ jẹ́ pé kán sọ pé kán máa ka Hebrew, kán máa kọ́ Hebrew náà ní school nísìn, ẹ máa rí wàhálà tó máa ṣẹlẹ̀. Ẹ̀yin mùsùlùmí, ẹ má bàyé jẹ́. Free Tani Olohun náà, àwọn àfáà ló bẹ̀rẹ̀ kí ni ẹgbọ́n kan tí Jamiu ń sọ, Ustaz Jamiu Adégúnwà, tó ń sọ wípé Christian ni, àwọn Christian náà máa jẹ́ igi ìdáná, báwọn ẹlẹ́bọ ni, àwọn ẹlẹ́bọ ni, àwọn oníṣẹ̀ṣe ní rice tó máa dà sínú kínní, bẹ̀tẹ̀ àwọn Christian náà máa fi kóná ní ọ̀run àpáàdì. Ẹ́, ṣé kíyàn kan máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí àwọn Muslim? Kíyàn kan máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí àwọn Muslim nísìnyí, ṣé àwọn èèyàn máa fojú wọn ní fojú láì fi wò? Ṣé ní òní bí àwọn èèyàn? Àìmọye ẹlòmíì tó máa jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tó yẹ pé ńgbà tó bá ti ń sọ báyìí, á kọ̀ kọ̀yìn sí ẹ, á máa fi style kọ̀yìn sí ẹ, èyí tó bá àwọn ẹni kò ṣe ẹ. Àìmọye wòlímọ̀ tá a ti lọ, àìmọye wòlímọ̀ tá a ti lọ. Ṣé nísìnyí báyìí tábà pókè Ìlọrin, àwọn ìjọba, governor Ìlọrin, governor Kwara State wà ń bẹ̀, táwọn àwọn mùsùlùmí, àwọn àfáà yìí tán ló ń halẹ̀ mọ́yàn, tán ló ń lẹ òkúta mọ́ àwọn èèyàn, tán ń harass àwọn èèyàn ní odò Yẹmọja, tán ní kán má ṣe ẹ̀ páwọn Ìlọrin ò fi àyè gba ìṣẹ̀ṣe, tán ló ń halẹ̀ mọ́ àwọn tó ń ta TV pé kán kó kúrò ńbẹ̀, kán kó kúrò ní ṣọ́ọ̀bù wọn, ṣọ́ọ̀bù tán sanwó fún, pé torí wọ́n ń ṣe ìṣẹ̀ṣe ńbẹ̀. Tán ló ń sọ fún àwọn tó fẹ́ ṣe ọdún Ọ̀ṣun wọn, tán ní pé wọn ò gbà láyè o, pé Ìlọrin ò gbà o, pé bá a ṣe rí àpọ̀jù báyìí lọ o, àwọn ọ̀dọ́ wọ́n ti bínú o, àwa la mọ̀rọ̀ tá a bá wọn sọ o, a sọ pé a pa yín o. Tán bá tiẹ̀ pa yín gan, ẹni tán bá pa gan pàápàá, wọ́n rọ̀ lọ́rùn ni. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ nonsense yẹn. Ṣé governor ò sí ń bẹ̀? Ṣé governor ò lè dá sí? Ṣé ó wà ní constitution Nàìjíríà wípé Islam nìkan ni religion tó máa ṣe ní Ìlọrin? Is it written in the constitution of Nigeria that Islam is the only permitted religion in Ilorin? The only religion that is permitted in Ilorin? Is it written in our constitution? Is it written in our constitution? Where is the governor of Kwara State? Ok, ṣé káwọn tó wà ní Ọ̀wọ̀, tó wà ní Èkìtì, gbogbo wọn náà, ṣé káwọn náà máa sọ pé ok o, Christianity nìkan ni ẹ̀sìn táwọn náà máa ṣe, tó máa ṣe ń bẹ̀ yẹn? Ok, àwọn tó wà ní Ilé-Ifẹ̀, ṣé kán sọ pé ìṣẹ̀ṣe nìkan náà máa ṣe? Àwọn tó wà ní Ṣòmóríkà, gbogbo bẹ̀ yẹn tán ti ń ṣe kíní tó lágbára, ṣé kán sọ pé ìṣẹ̀ṣe nìkan náà máa ṣe, pé wọ́n fẹ́ rí Islam? Bẹ́ẹ̀ náà ni Mufti Ìwó náà, Mufti Ìwó náà ń ṣe tiẹ̀ ẹ, òun ló ń control Olúwo of Ìwó nísìnyí. Olúwo of Ìwó kò mọ nǹkan tóun ń ṣe mọ́. Mufti Ìwó ló ń control ẹ̀. Governor dẹ̀ wà ń bẹ̀ náà, wọn ò dẹ̀ lè caution Mufti Ìwó.
Ẹ kí wọ́n máa sọ pé Islam náà fi dá Ìlọrin sílẹ̀, pé Quran náà fi dá Ìlọrin sílẹ̀. So ẹ̀sìn ìṣẹ̀ṣe ò sí bẹ́ẹ̀ kankan. Wàásù ọ̀rọ̀ náà kì í ṣagídí, kì í ṣe kí tán bá dagun, tán bá ti kọlu àwọn oníṣẹ̀ṣe tán, tán pa ìṣẹ̀ṣe rẹ́ kúrò ní Ìlọrin, wọ́n á wá fàbọ̀ sórí àwọn Christian. Tán bá ti fàbọ̀ sórí àwọn Christian tán, wọ́n á ṣe wá fàbọ̀ sórí àwọn ọmọ Yorùbá tó jẹ́ Mùsùlùmí. Tán bá ti fàbọ̀ sórí àwọn ọmọ Yorùbá tó jẹ́ Mùsùlùmí ní Ìlọrin tán, wọ́n gbalẹ̀ nìyẹn. Nǹkan tó ń fẹ́ nìyẹn. Wọ́n ti mọ̀ pé ó ń bọ̀, ń bọ̀, pé ọjọ́ kan ọjọ́ kan, àwọn ọmọ Àfọ̀njá, àwọn ọmọ Ládìrín, àwọn ọmọ tó ní àwọn Yorùbá tó ní Ìlọrin gangan, ọjọ́ kan ọjọ́ kan wọ́n máa dé adé, wọ́n máa dé adé. Gbogbo yẹn náà ń ṣe, wọ́n fẹ́ máa tàn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Emir ẹ̀kan náà pé ra ẹ̀ ní Emir Ìwó. Ẹ wọ́n fún ládé, ó ní orí òun ò gbadé, ó ní láwàní lòun fẹ́ máa wé. Ó wá lọ fi láwàní ṣe bíi kíní, wá ń ya fọ́tò ẹ̀wẹ̀ bíi emir, bíi Sultan of Sokoto. Wọ́n gbé adé sórí ẹ̀, ó ní orí òun kọ adé, pé emir lòun fẹ́ máa jẹ́. Kí ni gbogbo nonsense yẹn? Ìjọba dẹ̀ wá ń bẹ̀. Ẹ lè pe àwọn people sí kíní, kẹ́ pé wọ́n, kẹ́ control wọn, ẹ pé kán stop gbogbo nonsense yìí. Don't instigate religious war. Don't cause religious war in Nigeria. Ìṣòro pọ̀ lọ́tọ̀lọ́tọ̀. Ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn, ojoojúmọ́ làwọn èèyàn ń pariwo owó, ebi ń pa wá, ebi ń pa wá, epo wọn, gbogbo ẹ̀ wọ́n. Ẹ Tinubu ti inherit problem already náà. Bóun ṣe máa ṣe gan báyọ̀, Ọlọ́run nìkan ló yé. Ìyẹn la ṣe ń sọ lẹ́yìn tí wọ́n á fẹ́ máa dá religious war sílẹ̀. Irú àwọn èèyàn wo leléyìí? Ẹ̀sìn tẹ́ gbà, kò sí technology, kò sí kinní kan, kò sí anything. Well, let me show you something. Àwọn ìlú tẹ́ ń pè ní ìlú ẹlẹ́bọ, you will see them now. Àwọn ìlú tẹ́ ń pè ní ìlú ẹlẹ́bọ, ó dà pé mo ti show yín rí, but I still want to show you something again. I'm going out now. I'm going out now. I want to show you some things. Àwọn ìlú tẹ́ ń pè ní ìlú ẹlẹ́bọ, you will see how beautiful àwọn tẹ́ ń pè, ẹ̀ ń pa àwọn èèyàn ní oníṣẹ̀ṣe ní Nàìjíríà, bí pé kíní náà fi dá. Sorry, I will make it snappy. I don't want to waste your data. Ẹ̀yin àfa àwòrán yìí tẹ́ ń condemn ìṣẹ̀ṣe, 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 ìṣẹ̀ṣe. Ẹ̀ sí ibi tí mò ń lọ, jẹ́ kí n tẹ elevator nìyẹn o, elevator nìyẹn o. Àwọn tẹ́ ń pè lẹ́lẹ́bọ, ìlú wọn nìyẹn o. Mi sọ pé kò sí irú ẹ̀ náà ní Nàìjíríà ọbẹ̀. Ṣó kárí? Ṣó pọ̀? Ṣó pọ̀? Ṣó pọ̀? Tẹgbẹ́sì lórí òun rèé. I'm going to the basement. This is the basement. Òun rèé. Mo ń lọ sí basement, màá jáde, màá fi nǹkan kan hàn yín nísìnyí. Ó dà pé mo ti fi hàn yín rí, màá tún fi hàn yín kẹ́ máa wo òrìṣà, àwọn ẹbọ tó ń gbé. Ó dà pé àárọ̀ yìí mo ti rí new one, mi wàá mọ̀ pé wọ́n ti gbé kúrò bẹ́ẹ̀ torí òjò rọ̀ gan seriously, òjò rọ̀ seriously. These people, the religion, that's their traditional religion. They believe in their traditional religion and their country is progressing. They are developing. Ilẹ̀ ti ṣú, màá fi nǹkan hàn yín nísìn. Tẹ̀yin àfa wèrè yìí, ẹ̀yin àfa wèrè ní Ìlọrin yìí, tẹ ló ń dojúkọ àwọn ẹni ẹlẹ́ni. Ẹ jẹ́ kó ń ṣe ẹ̀sìn wọn. Kẹ́lẹ́sìn ṣe ẹ̀sìn ẹ̀, ṣé tiẹ̀ kí n ṣe tèmi, kò síjà ń bẹ̀. Kẹ́lẹ́sìn ṣe ẹ̀sìn ẹ̀. Ẹ́ tí ẹni pé kò wàásù ọ̀rọ̀ náà, wọ́n lè sọ pé Jésù ní ọ̀nà náà, òtítọ́ àti ìyè, ẹni tó bá gbà á yóò ní ìyè àìnípẹ̀kun. Kí wá ṣe pé kí n lọ máa lẹ òkúta mọ́ àwọn ọlọ́ṣun, kí máa bú bàbá, kí máa bú àwọn ìpọ̀nrípọ̀ bá bàbá mi tó dá mi sáyé. Ókè, nígbà tí mo jẹ́ Kristẹni, tí mo jẹ́ Christian nísìn, ṣé kì í ṣe ọmọ Ọ̀rúnmìlà ni mí? Ẹ́ ẹ̀yin wèrè àfáà yìí tẹ́ ń sọ pé kíní, tẹ́ ń sọ pé kò sí kankan, kò tẹ́ ń balẹ̀ Yorùbá jẹ́, ṣe pé kíní torí ẹ̀sìn. Ókè, ẹ ti jẹ́ Muslim nísìn, ẹ ti jẹ́ Muslim nísìn, ṣé kì í ṣe ọmọ Ọ̀rúnmìlà ní? Àbí Saudi Arabia náà ti bí bàbá yín? Àbí Saudi Arabia ni bàbá yín ti ṣẹ̀ wá? Ṣé Saudi Arabia ni bàbá yín ti ṣẹ̀ wá? Mo tẹ̀ fẹ́ fi nǹkan hàn yín bẹ̀ yẹn. Tá a bá fẹ́ jáde, tá a bá fẹ́ jáde, wọ́n tún máa press, wọ́n máa press button, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Look at, everybody is fine. See everybody, cars, fine cars. Ẹ wò nǹkan, ẹ rí hold up wà báyìí. Fine cars, fine cars, beautiful cars.
Fine cars, fine cars, fine cars. Ẹ wo ọ̀nà bó ṣe fine, ẹ wo ọ̀nà bó ṣe fine, fine, fine cars, fine, fine cars, beautiful cars. Àwọn electric cars wà, àwọn tó tún lo epo wà. Fine, fine cars. Wọ́n máa yé dẹrùn fúnra wọn. Beautiful cars. Àwọn ọmọ tí ń lọ sí, òní ní Sunday, òní ní Sunday, so ìrọ̀lẹ́ wọ́n máa dá àwọn ọmọ padà lọ sí school. Wọ́n máa dá àwọn ọmọ padà lọ sí school. So traffic máa ń wà ní neighborhood wa yìí. Bí neighborhood ní bíbá yìí o, kì í ṣe major town, kì í ṣe kí ni, bí neighborhood, bí kì í ṣe. Wọ́n ti ní àwọn new new towns tó ń construct, new new towns tó máa wá rí tall buildings, tall buildings, gbogbo ẹ̀, everything. Wọ́n máa yí dẹrùn fún everybody. Bẹ́ẹ̀ tí àwa máa ṣe bí wèrè, bí kíní kíní. Mi ò mọ̀ bóyá ó máa gbà mí láyè àbí nǹkan. Màá try, I will just try my best, I will just try my best, torí mi fẹ́ kó máa da kí nǹkan kó máa ra suspicion. Òrìṣà rèé. 老板娘，你好，我在这里，我要拍照，没事没事没事吗？我拍照，没事没事。Let me take, see, òun rèé. This is 对，拍照。我的普通话不好说。
哦，没关系，你可以说英文的。
你能听懂英文吗？
Yeah, I can speak a little.
Okay, sorry, that's very good. I am making a video.
You're making a video.
Yeah. So I want to take a picture.
Oh, no, okay, you can take.
So I take permission from you. It's okay?
Okay.
Thank you. So this is what I'm talking about. Mo láti gba àṣẹ lọ́wọ́ wọn. Ṣé ti rí báyìí? Yeah. Ṣé ti rí òrìṣà? Ṣé ti rí? Ṣé ti rí? Ẹbọ, ẹbọ wọn nìyẹn, ẹbọ. Ẹbọ tí wọ́n nìyẹn. Ẹbọ òun rèé. Òrìṣà ògógóró wà ńbẹ̀, tùràrí, everything. And it's very beautiful. And their country is very beautiful. So nice to meet you. Thank you. This is my first time to see you here.
Oh, I'm not often here.
Oh, I see. Okay.
So you are teacher here?
Yeah.
In which school?
Sorry. I will tell. I will tell you later.
Oh, bye.
So, táwa ń ṣe bí wèrè. What's our problem? Eh? Kí ni problem wa? Mo lọ gbàyè kí n fi kíní yẹn hàn yín, òrìṣà tán gbélẹ̀ tẹ̀yìn àfa wèrè yìí, ẹ̀yìn àfa wèrè yìí tẹ̀ wà nílọrin yìí, tẹ̀ ń jà torí Islam. Ṣé ìlú Islam, Quran náà fi tẹ Ìlọrin dó? Ibi tí wọ́n ti ń bọ̀ òrìṣà yìí, ṣé ilẹ̀ Islam, ilẹ̀ Ìlọrin tẹ̀ pé nílẹ̀ Islam, ṣó fine tó bí báyìí? Just look at it. Just look. Kékeré leléyìí o. Every day, everywhere, every day development, every day development. Lè wá ń ṣe orí burúkú bíi wèrè, bíi kíní, bíi dìgbòlugi. Ọjọ́ ò lè máa gbọ́n, ọjọ́ ò lè máa bọ́ nínú gbogbo rádaràda wèrè tẹ̀ ń ṣe ẹ́? Iná wà, constant power supply. Iná ò gbọdọ̀ lọ, because tí iná bá lọ, tí iná bá lọ báyẹn, báwo ni èèyàn ṣe máa gun elevator? Ṣebí lift ni mo gùn sọ̀kalẹ̀ nísìn. Tí ò bá síná, báwo mo ṣe máa ṣe? Báwo la ṣe máa ṣe ẹ́? Ṣé ìlú tí ò tí ì síná náà máa ní ẹ̀? A mọ̀ pé àwọn kan bí kan wà bẹ́ẹ̀ náà ní Nàìjíríà. A máa dé Àbújá, a máa dé bóyá Port Harcourt àbí nǹkan bẹ́ẹ̀. Níbí báyìí, ó kárí, development wọn kárí, and it's very rapid, very fast, very fast. Lẹ́wọ́n lọ gbé Tani Olohun, ó sọ̀rọ̀ pé torí Islam kínní ni wèrè kan náà sọ pé àwọn Christianity, kí ló kàn yín pẹ̀lú ẹ̀sìn? Wèrè yẹn náà tún sọ pé ẹ kí lórúkọ Ustaz Jamiu, orí ẹ, Ustaz Jamiu Adégúnwà, you are very stupid pẹ̀lú statement tó make yẹn pé gbogbo àwa Christian la máa wọná. Ìwọ gan, àwọn tó yẹ kán gbé gan lélẹ̀. These are the people that should be arrested. Tó wáyé pa níjọba tó dáa, tó wáyé pa mọ nǹkan tá à ń ṣe, tó wáyé pé ètò gidi wà. You are condemning us that àwa Christian a máa wọná, pé àwa náà máa fi ṣe igi ìdáná, pé àwọn oníṣẹ̀ṣe ni wọ́n máa jẹ́ bí rice nínú omi gbóná, pé àwa náà máa fi ṣe igi ìdáná ní ọ̀run àpáàdì. So ẹ̀yin mùsùlùmí lè máa lọ. Orí ẹ ti gbálẹ̀. Tí ó bá kí n ṣe pé àwọn bàbá wa ta ní ta ní ta ní ta ní tí wọn kò fẹ́ kéèyàn máa sọ̀rọ̀ ẹ́. Àìmọye àwọn tí mo mọ̀ tó yẹ pé bàbá àwọn bàbá wa tó yẹ pé oníṣẹ̀ṣe ni wọ́n, Máa pè mí jókòó tó àwọn bá mi sọ̀rọ̀ tó mo máa ń tẹ̀lé àgbà, àwọn àgbà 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 láti gbọ́ràn lẹ́nu wọn. Ìmọ̀ lèmi ń wá, ìmọ̀ kún ìmọ̀. Màá fẹ́ wo bó ṣe jẹ́, kí n wo òótọ́, kí n wo ètò jẹ́ òótọ́, kí n wo ètò jẹ́ irọ́ láti kékeré mi. Torí ẹ̀ mo fi súnmọ́ àwọn àgbàlagbà, mo fi rí i pé mo súnmọ́ àwọn àgbà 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 tó máa pè mí jókòó. Ìmí àfẹ́ fún mi ní nǹkan tó máa ń no, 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 mi nídìí ẹ̀ bàbá. Wọ́n á pè mí jókòó, wọ́n á bá mi sọ̀rọ̀. Àwọn pásítọ̀ tó wá ń ṣe kíní lọ́dọ̀ wọn àtàwọn àfà, àwọn àfà yìí ló pọ̀ jù nínú wọn. Bẹ̀t wíwo lẹ́nu àwọn ń wo àwọn àbáyọ̀ fẹ́ máa sọ̀rọ̀ síta kán máa tú àṣírí àwọn àfà wèrè yìí. Ẹ́ àwa Christian, tá bá gbọ́, tá bá wàásù, tá bá pé kíni a ní ẹ a lè fi àwọn oníṣẹ̀ṣe pa gan pàápàá, ká ní ẹ oníṣẹ̀ṣe kan, Ògún ló ń bọ tẹ́lẹ̀, Ṣàngó ló ń bọ tẹ́lẹ̀, nígbà tó yá Jésù Kristi gbà ó ṣe kíni. Bẹ́ẹ̀ táwọn àfà, I mean, sorry, àwọn oníṣẹ̀ṣe. Hello, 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 hello. Oh, come on, give me five. Yeah. Hey, watch out, don't fall down, don't fall, watch out.
Okay.
Okay, yeah. Bẹ́ẹ̀ táwọn oníṣẹ̀ṣe tó bá lọ ṣe nǹkan lọ́dọ̀ wọn, kó jẹ́ àfà, kó jẹ́ pásọ̀, wọn ò ní sọ fún, wọn ò ní sọ síta, kán bọ́ sórí íńtánẹ́ẹ̀tì kán máa sọ síta. Ẹ́ olójẹ́ kẹyìn àfà wèrè yìí kẹ́ máa ṣe rubbish yìí. Ta ni ò ṣẹbọ rí? Ta ni ò ṣe kíní rí? Ta ni wọ́n fomi fáwò? Ta ni wọ́n fomi fáwẹ̀? Ta ni wọ́n fomi fáwẹ̀? Ẹ́ kó tó di pé àgbà Christianity, àgbà kíní adé, àgbà Islam. Ẹ́ tá a máa ṣe rubbish, tá a máa ṣe òṣì bí kíní. Ustaz Jamiu Adégúnwà ló wá ń sọ wípé àwa Christian pé wọ́n máa fi wá kóná ní ọ̀run àpáàdì. Bàbá ẹ̀ náà máa fi kóná, orí bàbá ẹ̀ ò pé. I'm sorry, God forgive me for this. I'm sorry, may God forgive me for saying this. Tí káà náà bẹ̀rẹ̀ akatakítí, tí PFN bá jókòó síbẹ̀, tí PFN ò sọ̀rọ̀, tí CAN jókòó sílẹ̀ tí wọ́n sọ̀rọ̀, táwọn ìjọba wa jókòó sílẹ̀ tí wọ́n sọ̀rọ̀, táwọn ọba wa jókòó sílẹ̀ tí wọ́n sọ̀rọ̀, táwọn olórí wa jókòó sílẹ̀ tí wọ́n sọ̀rọ̀, ó mìíràn pé wọ́n ti fi wọ́n ti they are trying to put, they want us to take law into our hands to defend ourselves. If you cannot defend us, we have the right to defend ourselves. There's nothing bad about that. It's not criminal. Wàá lọ gbé Tani Olohun. Àwọn àfáà wèrè tó ń sọ̀rọ̀ sí kíní ẹ̀lẹ́gbẹ̀ irú Jamiu Adégúnwà, Ustaz Jamiu Adégúnwà, Malam Yusuf Adépọ̀jù Akadip, Labib Lagbaji, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Mufti Ìwó, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Let me just stop. Ṣebí ìlú rẹ̀ tẹ́ ń pè wọ́n ẹbọ ẹbọ ni o. Kò sí church bíi méjì péré ló wà níbí báyìí. Tó bá dẹ̀ máa rí church, ó máa jẹ́ Catholic, ó máa jẹ́ Catholic àbí Anglican, ó tán. And their country, their see, tí wọ́n bá sọ pé iná ń jó lórí omi, ẹni kò lọ kúrò rẹ̀ wá o. This is garden, garden. Wọ́n mú ayé dẹrùn fún àwọn ọmọ wọn, ìgbé ayé àlàáfíà. Bí wọ́n ṣe pọ̀ tó, over 1.4 billion. Ẹ́ wọ́n sì máa yé dẹrùn nǹkan social community, àwọn ọmọ wọn ń gbádùn sí. These are àwọn kan ló tún pẹja ní sínú garden làwọn àwọn ilé wa fish lálẹ́ ní báyìí. What are you doing? Oh, what's your name? You used to be my student, right? You used to be my student. 你是不是我的学生啊？我是不是教过你英文？
啊啊，对，yes，
我看。What are you doing? Say, I am fishing.
I
I am fishing.
I am fishing.
我钓鱼了，是不是？
啊，
我的普通话不好。My Chinese is not so good. Yeah, what are you doing? I am fishing.
I am fishing.
You see? Wọ́n gbá àwọn ọmọ school, wọ́n máa lọ school lọ́la. Àwọn tó jẹ́ pé wọ́n ń gbélé tó jẹ́ pé àtìlé náà ti ń lọ. Àwọn tó ń gbé boarding house, àwọn ẹni wọ́n ti ń kó lọ sí school níbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ibi tàwa náà ni. Àwọn náà ti ń lọ sí school. Àwọn tó ń gbé boarding house tán tó máa resume lọ́la, àwọn tí ń kó wọn lọ sí school ní kínní, wọ́n ti parí weekend, wọ́n ti ń padà sí school. Àwọn ọmọ ilé yìí báyìí, wọ́n wá ń pẹja, wọ́n ń pẹja, wọ́n ń fish. Ayé wọn dẹrùn, ayé wọn dẹrùn. Ẹja tí wọ́n pa gan, kì í ṣe pé wọ́n máa jẹ, wọ́n kàn fi ń ṣe game ni o. Ẹja ilé yìí tí wọ́n máa pé wọ́n ní pé kò ní taste tó dáa. Ẹ wọ́n kàn fi ń ṣe game ni. Wọ́n máa yé dẹrùn. Àwọn tẹ́ ń pè lẹ́lẹ́bọ, orí ẹ̀yìn àfa yìí ti gbálẹ̀, orí ẹ̀yìn àfa alákatakítí Ìlọrin yìí, orí yìí ti gbálẹ̀, orí yìí ti gbálẹ̀. Ustaz Jamiu Adégúnwà tó ń sọ pé àwa Christian náà máa fi kóná lọ́rùn àpáàdì, orí bàbá ẹ̀ ti gbálẹ̀, bàbá ẹ̀ náà máa fi kóná. Ẹ tún lọ ṣe nǹkan tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ mo ti rí ọwọ́ yín náà.
Ṣùgbọ́n Ọlọ́run jù yín lọ lórí pa sọ̀rọ̀ àdìfẹ́ǹ Tani Ọlọ́run, àdìfẹ́ǹ Tani Ọlọ́run. Èmi kàn ń ṣe tèmi freestyle ni làwọn mi ti bẹ̀rẹ̀ àtọ̀, mi ti bẹ̀rẹ̀, mi ti ní tí ó dáa. Orí ti gbálẹ̀ gbogbo ẹ̀yin àfa àwòrè yìí. Ẹ̀yin tó jẹ́ mùsùlùmí ọ̀rẹ́ mi, ẹ má bínú. Ẹ̀yin tó jẹ́ bàbá mi nínú Olúwa, ẹ má bínú. Ẹ̀yin tó jẹ́ bàbá mi nínú Olúwa, ẹ má bínú, ẹ má bínú. Mi disappoint yẹn, jọ̀ọ́, ẹ má bínú. We have to say the truth. We cannot continue like this. Ah, we cannot continue like this. Ṣó dìgbà tí wọ́n bá tán bá tán bá tán bá tán bá tán bá tán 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 bá gba gbogbo ilẹ̀ wa tán, tán gba fún àwọn Fúlàní lórí ẹ̀sìn, tán wá sọ gbogbo adẹ́rú, ká tó wá dẹrú bí wọ́n yẹ fẹ́ ṣe ìlọ, wọ́n yẹ ṣe lọ́rin kí wọ́n á ṣe gbogbo wa ìwọ̀. Ah ah, what's all this nonsense?